A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jókòó ìṣẹ́jú 5 ọwọ́ ti tó láti sọ ọ̀rọ̀ fẹ́ni tí ò bá máa ń pa ọ̀rọ̀ púpọ̀. Wọ́n bá fún yẹn ní mọ̀ọ́dù tí kò èèyàn sì wà mí nínú mọ̀ọ́dù yẹn. Wọ́n bá wá fún táìmù, wọ́n ràn lọ́wọ́ ni. Lórí wa ní kó máa wẹ̀ lọ, wọ́n gbọ́dọ̀ àrí bí àti kó mọ̀ wẹ́wẹ́. Ìrìn ìta ló fẹ́ sọ̀rọ̀ pa alájẹ́ àgbà tó tún wá jẹ́ èjì mi ìjẹ́ èyí tí mo há mọ́ ibi àlàfo òdì wọn yìí. Lẹ́yìn kan mọ̀ ní pé èyí dáadáa ni wọ́n. Wọ́n sì jẹ́ ẹni tí báyà láti gbé rìsálà ní lọ́wọ́, wọ́n lè bàlágà rìsálà.
Allah.
Tí ò bá já wọn ni wọ́n fún jọ náà, gbogbo àyà ní problem. A máa lọ fún gírímẹ́ńkáyì ní tí àbágbà ń gbé bọ̀ wá yẹn, tí ò jẹ́rú bàbá wa àgbà Mufti Muhammad Kamaluddin Al-Adabi Al-Argbaji, tí ò bá já wọn ni wọ́n jẹ́ ọmọ kéwà fàgbà, kò ní sí àdàbíyà.
سلام على الشيخ كمال وآله.
Bàbá wa Mufti bẹ́ẹ̀ yìí, gbogbo abẹ́gbẹ́ àǹfààní tó pọ̀ lórí ikima ń bẹ́ ń bí pé Ọlọ́run fún ẹlẹ́sẹ̀ méjì. Tábà dá kan wọ́n fi kán ní lọ. Àmọ́ yà á kí wa illa al-alimun wà má yazakkaru illa ulul albab. Tó o bá understand ayé wọ́n tó sáà máa lọ́run ní àlè lọ́run àjọba yìí náà ni. Wọ́n tó o bá fún ní problem, wà á ní problem.
سلام على مولي العقول بعلمه.
Àwọn mufti ẹ̀fọ́ kan balẹ̀, die die fans, die loyalist, ọmọ ọkọ ni wá nánú rijal wallah. Máìkì yìí gbogbo ayé ní gbọ́ báyìí nánú rijal ibẹ̀ lánàá búrọ́ alibaba wàlàwù dàánà wàlàwù kàsánà wúdàlán aliwana tábà pẹ̀yìn lọ́kọ̀ mi tó dáa ju ẹjọ́ pẹ̀yìn lọ, àwa àti ìjọba ni.
فقال للناس من قلبي ومن شركي.
Àwọn tó ń bí wa ò kì í sá ogun, ológun ni wá wàláì nánú rijal. Èsì ọmọ kan ní ìmọ̀ kéré nù nǹkan tó fi sáyé. Tó o bá ti ìmọ̀ kankan ló máa gbójúlé mọ̀ ìmọ̀ kéré nù nǹkan fi sáyé. Ìmọ̀ kan ní pàkẹ́ bọ̀ nǹkan.
فقال للناس من قلبي ومن شركي.
Wàláì ẹ̀fọ́ sọ̀rọ̀ náà nù.
من الفوارس أيوب فتي الوقت.
Bàbá mi lẹ́yìn kan mẹ́kẹ̀lẹ̀ ọlọ́jọ́ mi yóò gùn bàbá.
آمين.
Mo kí kìkì bolo. Ah bàbá, a sì fi rí àfàdà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ fi kó gbogbo ayé dànù. Èmi ò níbi ní fún nù ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́lẹ̀. Mi mọ̀ pé yẹn lè fi sóríire tó báyìí. Mi ò mọ̀ ara àfàdà mọ́ni ni mo ti kọ́.
صبور أكرمكم الله.
Ní 1989, mo lọ sọ́dọ̀ wọn lókè. Mo ní ká mi ní mọ̀kọ́ mọ́tò àrírí tó fẹ́ kí mọ̀kọ́ mọ́ lè ké. Wọ́n ní wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n rí. Wọ́n ní dàbí bí àpá ló mọ́ta òun rẹ̀ ó ṣẹ́kù lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní kẹ́nìkan mú mi lọ bá wọn ní ilé wọ́n á jẹ́ wọn mọ́gíríbì. A ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ wá sí ẹ̀ inú ọgbà ẹ̀ dàbí àìlórí nínú fáǹsì wá sí jọ́ jimọ̀ ni mi. Àjọmọ́ wà ń bẹ̀ ni tó fi gbàjọ́ àbára tó fi wùtù tó wọ̀ ká fáǹsì tó aláwọ̀ sàlábùbùrì làkọ́dí sẹ́yìn dínà mílẹ̀ ádámì àbíbùláì ṣe kàmáàlì.
حبيب الله شيخ كمالي.
Táwọn sì kọ́ yìí. Subhanallah walhamdulillah
أستغفر الله لا إله
Táàrí kìíní ọ̀ àndù ẹ̀fí kutu wọn èmi ní sí. Àwọn èèyàn kan tó ń ṣe gbìyànjú wọn àwọn jáde lọ́wọ́ ọ̀gẹ́ ìgbà yìí bá akun èmi bẹ́ẹ̀ sàbáríkà ẹ kàlẹ́ ní wọ́n ṣe rí ìní ìta àti dáná pọ̀. Ìwọ náà ó yẹ kó fura pé ẹ yóò ní báyìí lọ́wọ́ ní ká má ti ká kọ̀ rẹ̀. Kẹ́yìn fà lẹ́kùtù lè lókùtà la.
الله.
Àjọ wà lórí tébù ni. Orí tébù lájọ wà, àjọ ń ṣèmọ̀ràn ni. Wọn ò lè ṣe lẹ́yìn wa, tá bá sọ lẹ́yìn wa, a máa tú. A máa tú, kò lè yé wọn, àtọ́ ò tí ì ní pírọ́blẹ́mù rí. Ẹni tó lọ́pọ̀ bá ti mú rí, kò ní mọ bá ti ń payé. Ó máa wò gbogbo ẹ̀ náà ó kàn fírì náà ni, ilẹ̀ dá fún o. Àwa rí ọmọ yẹn jọ náà. Àwa rí wa ní ẹgbẹ́, ó wà, bàbá ọlọ́mọdà ń kírun, wọ́n ń kírun mọ́ kírun lọ́dọ̀ ẹ̀ múdé. Wọ́n wá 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 wọn ní bàbá yìí, ẹ rí bàbá máa yìí o. Wọ́n gbọ́ àti mú rí. Tó di Jímọ̀ ẹlẹ́ẹ̀kejì, wọ́n á lọ bá bàbá ní. Àbá kan tí irun rẹ̀ máa ń kú báyìí, òun ni hálímù gbà náà, ó kúrú báyìí. Bàbá yẹn kò fẹ́ kí n wọlé, bàbá jọ pa wàhálà ní orí. Tẹ̀wọ́ kékeré ní stẹ́ẹ̀pù ọ̀dọ̀ bàbá pákó ni. Ni wọ́n ń mì. Bàbá ní kí ló ṣẹlẹ̀ ká ní àwọn wo ni wọ́n ń jà? Wọ́n ní àbá kan látàgbà yìí ni wọ́n ní kó wọ́n wọlé, ó sì wọ́n wọlé, bàbá ní ẹjọ́ wọlé nígbà tí ẹ gbàgbà jì. Bàbá wa gbé mọ̀kọ́mọ́tò àyè fún mi báyìí. Mọ̀kọ́mọ́tò àdàbí àkúnkù yẹn títọ́ òun bàbá náà fún mi. Òun ni awwalu mọ̀kọ́mọ́ alladhi qara'tu alayhi. Pé mo ké mọ̀kọ́mọ́ báyìí, bàbá wa mufti náà fún mi báyìí. Pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá ló mọ́ta. Wọ́n jọ wọnú ọkọ̀ kan náà pọ̀ ní tábà gbé ẹni tábà kó sọ́kọ̀ nínú wọn tó bá bọ́ọ̀lẹ̀ ó ṣòfò.
صبور.
Wọ́n fà yín sẹ́ nǹkan lọ bẹ́ẹ̀.
أكرمكم الله.
Dàhárájà káwọn mú àfàkà ló sọ. Dàhárájà káwọn mú ìmọ̀ ṣáwó.
إما شاء دهرت قوم إما شاء
Wíbẹ̀ fún mi. Ó ní máa kéwú bí ìgbà tí òun ké fún ẹ, ó máa ké wọ́n ṣe ké ìmọ̀ ṣáwó.
دهرت قوم إما شاء
Ìlà fàwọn mú àyàbí.
إلا فهم مخيبين.
Àwọn ẹni Ọlọ́run wọn kó wa sínú ọkọ̀ kan náà pọ̀ ni. Ó yẹ kí àwọn sùmùrà àti àdàbí ká máa ní mítìnì gan. Sùmùrà àti àdàbí ká máa ní mítìnì papọ̀. Wọn bàbá àfa àtàkùn mi ní ọ̀rẹ́ àfa àgbà ni wọ́n lọ́jà dàbí. Bàbá Kàmálì ọmọ kéwù wọn ni wọ́n, ọmọ kéwù tí wọ́n fi kàrámà kọ́ kéwù tí ó dààmú. Ẹni tó bá ti Kàmálì mú pẹ̀lú ìdààmú tàbùkù yóò blow. Ó máa blow yẹn yẹn ni. Kọ́ bí wọn ò bí wọn sí lọrin pé wọ́n lọ wà Mẹ́kà, wọ́n mà ní jẹ́ àwọn àlì, wọ́n mọ̀ ní wọ́n jẹ́. Àbábà tí báyà kí lọrin náà bí àbábà sí, wọ́n wá kí Mẹ́kà náà bí wọ́n sí, ànábì gẹ́gẹ́ ni wọ́n jẹ́.
الله عليه وسلم.
Ẹni tó bá fojú kàn wọ́n báyìí lọ́jọ́ ló gbà lẹ́ni kí n sọ̀rọ̀ rẹ̀. Bàbá wa gbà mufti onísùúrù olóríire dẹ́ńjà àwọn olórí ikú láìta àwọn olóríire. Gbogbo ẹni tó sún yìí lára wọn nínú oríire ni wọ́n ń bẹ lára mi. Mo lọ́wọ́ àṣẹ tàbí àdébí tẹ́ pé gbogbo tó máa ń wí bẹ̀rẹ̀ pátá ìtumọ̀ á lò lè kéwú lágàjì. Mo ní Kùránì kan tí wọ́n fi ń ṣe sàkàrà lágàjì, tá a máa fi ń ṣe sàkàrà. Mo máa ń gbé Kùránì mú báyìí lọ dàbí à. Tí bàbá kúndà kúndà bàbá ń tú ọ̀rọ̀ Mọ́ríámà wọn ní kíní kan tàzá kọ́ọ̀tì yàtàzá kọ́ọ̀tì tòzákìtì àlẹ́ yìí rútọ̀ bá ń jẹ̀ ní ìyà àbò tó sí ń bẹ̀ ní Bukhari kọ́ Bukhari dà. Àárí nǹkan ẹ̀yin tẹ́ ẹ dé lẹ́yìn wa ẹ farabalẹ̀ àìsẹ́gbẹ́ yìí o.
أكرمكم الله.
Wọ́n ò lè sọ yín nísìnyí mọ̀ yín padà dáadáa. Mo tí mo fi rí wọn báyìí, ẹnìkan bẹ ní Ìgbòho, ó ti kú, Ọlọ́run dákun bá wa kẹ́ ẹ̀.
آمين.
Kánú àwọn olówó ayé ni ó fẹ́ràn bàbá gan. Ó láìkí bàbá gan gan tó wà ní jáàmù. Ẹ ti mọ̀ ó láìkí bàbá gan. Tí wọ́n fẹ́ gbádùn àyọ̀ àní kí n máa sọ̀rọ̀ bàbá fún un. Mo ti fi ìsọ bàbá fún gba mọ́kà rẹ̀. Tó ní ah mo gbá yìí lẹ́sọ̀ yìí. Mo fún ilé àjìká. Nítorí bàbá kàmẹ́lì. Àwọn gẹ́gẹ́ lọ́lọ́run rán sí Ìlọrin torí pé àfa àgbà láàdábì lọ́lọ́run rán sí gbogbo àbáláyé nílẹ̀ Yorùbá yìí o, àfa àti kéwù àbátọ̀ sínú kéwù rẹ̀ kò sí o.
لا. أكرمكم الله.
Wọ́n fi lẹ́sìn bọ̀rọ̀ mi jẹ́ fẹ́ sọ̀rọ̀ kalẹ̀ ní kí wọ́n gbé lọ. Ẹni tí àbọ̀bọ̀ kan kéwù kò sí À ń tọ̀rí kí n bá ṣá àwọn kẹ́kọ̀ọ́ bá ṣàrà ó bá ṣàgídí ọmọ kéwú tàdàbì ní ọ, ọmọ kéwú àdàbí àní ẹni bọ́ọ̀dì tó bá wá yọ̀ dàbí àpò òun gbèsè ayé rẹ̀ kó o ní sórí rẹ mọ́. Ana àdàbí yóò kọ́ sumari yóò àdàbí yóò kọ́ kúlù sumari yìí àdàbí yóò wà kúlù àdàbí yìí sumari yóò. Ẹ wọ àbá òṣòyẹmí bàbá ah bàbá mufti òṣòyẹmí fẹ́ràn yín púpọ̀. Ó ti pẹ́, ó ti pẹ́ gan nínú dáì fans yín tó fẹ́ràn yín. Òun gan náà lọ́nà mi lórí rẹ̀ báyìí, orí rẹ̀ yóò sì ní ìpínlẹ̀ láíláí.
Amina.
Bó ṣe wà ẹ́ bó ṣe wà lọ́nà nìyẹn o. Torí pé àwa la ní ọ, èyí sọ ọmọ ìlú kankan mọ̀ lọ́rin ní ọ. Ẹ̀ ń bá fọwọ́ sí ju ebì kan fún ọ pé a ní ọmọ àlè lòun náà. Pé bọ̀ lòun náà ti wá ẹ̀ ń tó àlèmọ́rìwò ẹ̀sùn yùdájú lámínú ẹ̀sùn yùdájú wàmínú ẹ̀sùn yẹ̀bùtù lámínú ẹ̀sùn yẹ̀sìbùtù.
أكرمكم الله.
Ẹ̀ ń tẹ́ pẹ̀lẹ́ yàn ẹ̀sùn yùdájú ni. Ìdá ti bá ẹ̀tọ́ tí exist. Iná lọ́jọ́ mi èèyàn bẹ̀ ọmọ àlọ́rin ní ọ. Ọmọ àlọ́rin tí ọmọ àlọ́rin tó dúró lẹ́yìn gan tí ò ṣe lọ lẹ́yìn kọ́ gẹ́gẹ́ bí ó ṣe pàtó ọjọ́ ní ọba. Ọmọ àlọ́rin tí ń wọlé ọmọ àlọ́rin ẹgbẹ́. Ọba yàtí ọmọ àlọ́rin tí ń wọlé ọmọ àlọ́rin ẹgbẹ́. Látọ́ pé àfa wa Suleiman òsì òyẹmí alimaburu ní ọkọ̀ dá ẹgbẹ́ yìí lẹ̀ àti wà ń bẹ̀rẹ̀. Mo kọ́ ní kẹfọ́n tó náà. Mo ní alùlíkà máàlì asọ́bìrúnà níjọ́ náà. Alùlíkà máàlì asọ́bìrú.
أهل الكمال أصابرنا أهل الكمال أصابرنا
Sọ́sọ́jì. Bàbá onígbó alùlíkà máàlì asọ́bìrúnà.
أمالي صابرون أمالي
Alùlíkà máàlì asọ́bìrúnà. Alùlíkà máàlì asọ́bìrúnà. Àrírí alùlíkà máàlì asọ́bìrúnà.
وفيكون أهل الكمال أصابرنا أهل الكمال أصابرنا أهل الكمال أصابرنا.
Bàbá mi àgbà. Alẹ́ alùlẹ̀kàmọ́lì asọ̀bìrú alùlẹ̀kàmọ́lì asọ̀bìrúnà alùlẹ̀kàmọ́lì asọ̀ alágùnmọ́.